Gómìnà tí wọ́n ń fi ẹ̀sùn kàn wípé ó ń ṣàtìlẹ́yìn fún àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní báńdíìtì, ìyẹn gómìnà ìpínlẹ̀ Nasarawa, Gómìnà Abdullahi Sule, ó mà ti sọ̀rọ̀ o. Ó ti jẹ́ kó di mọ̀ wípé òun ò ní mú ọ̀rọ̀ òun ní kékeré báyìí o fún ẹnikẹ́ni tó bá tó fi ọ̀rọ̀ òun tó fi kan òun, èèyàn tó fẹ̀sùn kàn òun pé òun ni bàbá àṣàlẹ̀ àwọn Fúlàní apààyàn, tó sì ti jẹ́ kó di mọ̀ wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri pé òun ni bàbá àṣàlẹ̀ àwọn báńdíìtì àti pé òun lòun gbà wọ́n sí ìpínlẹ̀ Nasarawa láti dáàbò bò wọ́n kọ́wọ́ àwọn agbófinró àti ìjọba má bàa tẹ̀ wọ́n, tó sì ní òun fúnra òun òun ṣàtìlẹ́yìn fún ìjọba àti àwọn agbófinró láti máa pa wọ́n nípakúpa ní yàtọ̀ sí táwọn kan gbé kiri pé òun ṣàtìlẹ́yìn lábẹ́lẹ̀ fún wọn láti máa ṣiṣẹ́ bíi. Ẹ rántí pé lórí ẹ̀rọ ayélujára ní ìròyìn náà ló wà ti bẹ̀rẹ̀ sí ní tàn kiri nígbà tí wọ́n ní àṣírí ti tú o wípé ọ̀kan lára àwọn gómìnà orílẹ̀-èdè yìí inú ń ṣàtìlẹ́yìn fún àwọn báńdíìtì tó ń pààyàn kiri, nígbà tí àwọn èèyàn tó sì bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ha pé bó ló ṣe wá jẹ́ tó dìde gómìnà ló yóò tó fi jẹ́ bàbá àṣàlẹ̀ fáwọn báńdíìtì. Òun ni wọ́n máa gbé orúkọ gómìnà Sule Abdullahi tí ó tún jẹ́ alága àwọn gómìnà apá àárín gbùngbùn ilẹ̀ Haúsá, North Central, táwọn ìpínlẹ̀ bíi Nasarawa, Niger, Kano, Kwara, Plateau àti Benue tán wà níbẹ̀. Níṣẹ́ ni wọ́n máa fi ẹ̀sùn kàn pé òun gan-an ni ẹni tó wà ní ẹ̀yìn àwọn Fúlàní apààyàn. Ẹni tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lágbára òun ni ọ̀gá àgbà iléèwé gíga University of Makurdi tó wà ní ìpínlẹ̀ Benue, Ọ̀jọ̀gbọ́n Zakari Gundu, nígbà tí ọkùnrin náà sọ̀rọ̀ pé ní ìgbà tí wọ́n fi ń pa àwọn nípakúpa ní ìpínlẹ̀ Benue, oní gómìnà àná ní ìpínlẹ̀ Nasarawa, Tanko Almakura, ló ń dáàbò bo àwọn Fúlàní náà. Ó ní ìpínlẹ̀ Nasarawa làwọn Fúlàní náà máa lọ sá pamọ́ sí tó bá ti wá pa wọ́n nípakúpa ń Benue, tí gómìnà Almakura yóò sì dáàbò bò wọ́n. Ọ̀jọ̀gbọ́n Zakari Gundu ó wá jẹ́ kó dì í mọ̀ pé iṣẹ́ ibi tí Almakura tó ṣe kù ìní gómìnà Sule Abdullahi tó gbàjọba lọ́wọ́ ẹ̀ náà ń ṣe báyìí. Ó ní láti ìpínlẹ̀ Nasarawa ni àwọn báńdíìtì náà tí wọ́n ń kọlu àwọn, tó bá sì tún ti ṣe bẹ́ẹ̀ tán, wọn yóò sá padà sí Nasarawa tí gómìnà Sule Abdullahi tí ó wàá dáàbò bò wọ́n gẹ́gẹ́ bí ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀ ṣe ń ṣe. Tó sì ní irọ́ tí gómìnà máa ń pa ni pé àwọn ẹni náà kì í ṣe apààyàn, àwọn ọlọ́dẹ tó wà ní ìlú àwọn ni. Ṣá o, nígbà tó ń fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, gómìnà Sule Abdullahi ní láti àsìkò yìí lọ, òun ò ní gba irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ nítorí pé irọ́ ni. Bẹ́ẹ̀ ló ní kí ọ̀jọ̀gbọ́n Zakari Gundu tí ó fi ẹ̀sùn náà kan òun kó lọ tọrọ àforíjì lórí ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, ó lóun yóò gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ nítorí pé bàbá ńlá ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ gidi ni.